Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I didn't know that today is going to be a day of speech again.
Just for a minute.
I only have to appreciate our royal fathers here present. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ẹ ṣé bàbá mi, ẹ pẹ́ fún mi, màmá rí yín dé wá bá ọjọ́ àtúbọ̀ dalẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ yín àdókìní á tún máa pọ̀ sí i. Lágbára Ọlọ́run, àwọn aláṣepọ̀ á máa bá yín ṣe o. Ìlú náà máa tùbà, á máa túṣẹ. Ìlú ò ní dàrú lásìkò tí eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á máa fọ̀ bí ènìyàn. Inshallah bí kudratullahi ta'ala. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo kàn máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi tí wọ́n jẹ́ aládé tí wọ́n wà níkàlẹ̀, gbogbo ọba Ìkòròdú division. Ẹ pẹ́ fún wa sà, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú àdúrótì, ẹ kú ìlú. Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Èdùmàrè tó fi yín síbẹ̀ á fi yín síbẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ kú gbígbà fún wa, fún àwa ọmọ yín tẹ́ tì síwájú pé ká máa ṣe. Ẹ ṣé púpọ̀. I only have to appreciate. I have nothing to say. Today is not a day of speech, it's a day of appreciation. And I want to as well appreciate all the title holders here present. Gbogbo ẹ̀yin bàbá wa, ìyá wa tẹ̀ ń bọ́ba ṣèlú, lágbára Ọlọ́run, àárín ẹ̀yin àtàwọn kábíyèsí wa ò ní bàjẹ́, kò ní dàrú, kò ní fẹ́ bàjẹ́ lọ́lá àwọn aláṣekù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́jà lọ́jà tó wà níbí. Alálẹ̀ ọjà á gbè wá pọ̀, á gbè wá sówó, á gbè wá sọ́mọ, á gbè wá sí àlàáfíà. Àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀ á máa jẹ́ ti gbogbo wa. Ajé á filé wa ṣelé, á fọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùgbé, à ní ajé lọ́wọ́, àní ní lọ́rùn. Ìránṣẹ́ wa lẹ́lẹ́dàá pé ajé tá a bá ti pè á máa jẹ́ wa ń gbèdégbèjọ lọ́la gbogbo aláṣekù pátápátá. Mo dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ́ fi hàn nírọ̀lẹ́ yìí. Ọlọ́run ọba tó fi àánú ẹ̀ so wá pọ̀ kò ní fìbínú ẹ̀ tú wa ká. Àjọṣe pẹ́pẹ́pẹ́pẹ́, à ṣe débi èrè. Àwa la máa jọjà, ọjà ò ní jẹ wá. A ò ní fọmọ ṣe, a ò ní fọkọ ṣe, a ò ní fàyà ṣe, wọn ò ní fàwa náà ṣètùtù ọjà. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà, àtọkùnrin náà. These days, gbogbo wa la máa jèrè ọjà.
Thank you very much.
Ìyá ọjà Ìkòròdú division, God bless you really good.
Amen.
May you remember this day and glorify the name of Almighty Allah.
Amen.
May you never regret this.
Amen.
God will take you from place to place, from grace to grace, from strength to strength.
Amen.
The way the world without to deliver this duty accordingly, God will endow you with it.
Amen.
You will never regret it.
Amen.
In Jesus' name.
Amen.
Thank you very much.
Thank you so very much. You did amazing.
Ah, alága. Gbogbo lágalága Ìkòròdú division lápapọ̀, especially my dear brother, the chairman, Ikorodu Central. Thank you for being there. Thank you for the support. Thank you for the love. May you never be found wanting.
Amen.
God bless you really good.
Amen.
Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.